Gómìnà Dàpọ̀ Abíọ́dún nígbà tó ń ṣíde ojúnà ti ìlú Ìtorí tó wà níjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn jẹ́jẹ̀ẹ́ wípé ìṣèjọba òun yóò tún gbogbo àwọn ọ̀nà tó ṣe kókó ṣe tó wà nípò tí kò dára báyìí tí yóò sì máa lọ gerege fún lílo mùtúmùwà. Gómìnà Abíọ́dún tí ó tún bá wọn ṣíde àwọn ṣọ́ọ̀bù ìgbàlódé nílùú Ìtorí ṣàlàyé pé ìjọba òun yóò bẹ̀rẹ̀ kíkọ́ ilé olówó pọ́ọ́kú sí agbègbè náà nígbà tó ṣàlàyé pé àdéhùn ti wà láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba àpapọ̀ lórí àtúnkọ́ ọ̀nà márosẹ̀ Abẹ́òkúta Ifọ̀-Ọ̀tà tó padà sílùú Èkó. Gómìnà Abíọ́dún tún wáá fi ẹsẹ̀ kan ṣe kádípẹ́ sí Olú ti Ìtorí, Ọba Fatai Àkámọ́, níbi tó ti ṣàlàyé pé kò sí ìjọba ìbílẹ̀ kan eléyìí tí wọ́n ti fi sílẹ̀ láì ṣe àwọn iṣẹ́ àkànṣe nínú ìjọba tí òun ṣe lọ́wọ́ yìí. Nígbà tó wá ń bá àwọn ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ níbi ìpolongo ìbò nílùú Pápálantó, Gómìnà Abíọ́dún ṣàlàyé pé ọ̀nà àtijọ́ tó lọ sílùú Ìlaró ní ìlú náà ni òun yóò ṣe àtúnṣe sí, nígbà tí wọn yóò tún kọ́ àwọn iyàrá ìgbàlódé sí ilé ẹ̀kọ́ gíga ti Pápálantó tí wọ́n sì ṣe àtúnṣe sí àwọn tó wà níbẹ̀.
Tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ṣàlàyé pé gbogbo agbègbè tó wà ní ìpínlẹ̀ Ògùn ni yóò rí ọwọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí ó ṣe yẹ tí wọ́n bá fún un ní àǹfààní láti sin ìpínlẹ̀ yìí lẹ́ẹ̀kan sí i. Níbi ètò ìpolongo yìí ni àwọn ọmọ ẹgbẹ́ APC ti lọlé pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwọn ohun ìrónílágbára bíi kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ọ̀kadà, ẹ̀rọ ìránṣọ àti ẹ̀rọ ìlọta àti àwọn ohun mèremère mìíràn tí inú wọn sì dùn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.